Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà ní di. Bákan náà ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá ọ. Ikú báyìí kò ní wá gbèsè o láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá tó sọ wípé ẹni ìjà òde bá òun ló ń pèrè lọ́kùnrin. Kèé mọ̀ sí è, wọ́n mọ̀ púọ̀. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ fáǹfààní ìwọ tó bá mọ̀. Ara rẹ̀ lélẹ́yìí o. Ara rẹ̀ lélẹ́yìí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Kwara, ní ìpínlẹ̀ Kwara, ní ìlú Ìfẹ́lódùn ni o. Ibẹ̀ ni wàhálà àti pìtìpìtì ló ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ni ìmáàmù Kwara ó kó bàtà ńlẹ̀, ó fẹsẹ̀ fẹ́ ni o. Ṣé ni ìmáàmù Kwara kó bàtà ńlẹ̀, ló fẹsẹ̀ fẹ́, ló jápa kúrò nílùú, ló ṣe ní pé kójú má ríbi, gbogbo ara lóògùn ẹ̀. Nígbà tí àwọn tá à ń wí, àwọn ẹlẹ́kẹ̀rí, àwọn jagunlabi, àwọn agbésùmọ̀mí, nígbà tí wọ́n wọ inú ìlú wa tí wọ́n gbé ìyàwó ẹ̀ àti ọmọkùnrin méjì tí ìmáàmù yìí ní. Ẹ jọ̀ọ́, kí ló dẹ̀ tún kù? Bàbá yá sí kíni, wọ́n yá sásálà fún ẹ̀mí wọn. Chief Imam títí Ológòmà, ìyẹn ní Ìfẹ́lódùn Local Government Area ní agbègbè Kwara, ìyẹn ní ìlú Kwara, Kwara State. Ìyẹn tí orúkọ wọn jẹ́ Alhaji Fọlọ́runṣọ́ Àwẹ̀dá, wọ́n padà dání. Wọ́n ti sọ ohun tí ojú àwọn rí o. Wọ́n sọ ohun tójú àwọn rí láì ṣe Yínká Ayéfẹ́lẹ́ tó ní òun ojú mi rí ẹnu mi kò lè sọ. Ó dàbí pé the same thing ní báyìí. Ohun tójú bàbá rí rèé o. Ó ti ṣàlàyé ohun tójú òun rí ní ọwọ́ àwọn agbésùmọ̀mí, lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tí ó jí ìyàwó òun àtọmọkùnrin òun méjì gbé ní òru mọ́jú, tí wọ́n dẹ̀ fi tipátipá lé àwọn àtàwọn tó kù, òun àtàwọn aládùúgbò tó kù kọ̀ọ̀kan kúrò ní agbègbè yẹn, kúrò ní agbègbè yẹn, ní community yẹn for Ìlọrin. Wọ́n lé wọn kúrò, agbésùmọ̀mí lé wọn pa. Ṣé ẹ wá rí? Ṣé mọ̀ pé màjàmásálà máa kíkanjú? Níbi tí Ológòmà yìí wá tẹ̀dó sí yìí, ibẹ̀ làfáà yìí tí wá sọ o. Ó jẹ́ kó yé wa pé àwọn arábí wọlé wá ní òru ni o. Níṣe ni alẹ́ ni wọ́n wọlé wá, ìyẹn ní aago 11:30, níbi tí yẹ pé wọ́n ya wọlé ni, wọn kì í ṣe lẹ́lẹ́yọ kan lóní méjì. Wọ́n ya wọlé ni, wọ́n dẹ̀ yí gbogbo ilé òun ká. Wọ́n dẹ̀ yí gbogbo ilé òun ká. Bó ṣe wá jí òun pẹ́, pẹ́, pẹ́ nìyẹn. Lọ́ní kó òun dìde, jí lójú oorun, má sùn. Jí lójú oorun, má sùn. Àti bẹ́ẹ̀ nìkan nínú wọn, oní mẹ́rin ni wọ́n o. Ó ní àti bẹ́ẹ̀ nìkan nínú wọn ló ń bóun sọ̀rọ̀. Tó dẹ̀ pé àwọn mẹ́rin tó kù ti dúró ti ìyàwó òun. Bákan náà àti ọmọ òun méjèèjì tí wọ́n dẹ̀ ti sùn, tí wọ́n ń sùn lọ́wọ́. Wọ́n ní ṣe láwọn tó kù, wọ́n manage láti jí ìyàwó àtọmọ pé ó yá, ẹnì ṣó, ẹ jẹ́ á lọ. Wọ́n ní wọ́n jí ìyàwó àtọmọ wọn àti ọmọ méjì, ìyàwó kan. Lóòótọ́ náà, ó ní àwọn tó kù tó jẹ́ wípé òun ráyè tètè tap pé ó yá, ẹ gbéra, ajá ńlá. Àwọn ọmọ tó kù escape, òun rí wọn kó o, ṣùgbọ́n méjì àti ìyá wọn ni àwọn ẹlẹ́kẹ̀rí gbé lọ. Alhaji Àwẹ̀dá tó wá sọ o, ó ní ẹ dẹ̀ mọ̀ ọ̀rọ̀ iṣẹ́ àwọn agbésùnmọ̀mí, wọ́n ti ń pe bàbá o. Wọ́n ti ń pe bàbá pé kí bàbá lọ mú owó wá látàrí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwọn agbésùnmọ̀mí eléyìí ò tiẹ̀ tí ì jẹun kánú, torí wọ́n béèrè lọ́wọ́ bàbá, wọ́n ti béèrè ransom, ẹ ti mọ̀ ojúṣe wọn ni. Wọ́n ti béèrè ransom, ìyẹn ransom tí bàbá máa san. Wọ́n ti béèrè ẹ̀ lọ́wọ́ bàbá o. Ẹ gbọ́, wọ́n ní lórí ọ̀rọ̀ èèyàn kan, mílíọ̀nù 10, which is ₦10 million, ni àwọn á gbà lọ́wọ́ ẹ̀ káwọn tó lè fi Èèyàn kan lẹ̀. Wọ́n wá ní ó wá jẹ́ lórí Lukman Alabi mílíọ̀nù 10, Azeez Ìṣọ̀lá mílíọ̀nù 10, Ráfá ìyẹn ìyàwó wọn Àjíún mílíọ̀nù 10. Àti wípé wọn ò ṣe lórí òjòrí o, wọ́n ṣe níṣe wípé wọ́n ṣe ní kíní o, wọ́n ṣe ní orí òjòrí ní 10 million naira each. Hey! Ó ti wá ga o. Bẹ́ẹ̀ làlájì ń bẹ̀bẹ̀, ìmáàmù ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, kọ́bọ̀ tó yóò tì sí ńlẹ̀, ẹ jọ̀ọ́. Oníṣẹ́ fẹ́ gbọ́, kò sédè táwọn agbésùmọ̀mí ò gbọ́, wọn ò parọ́. Fáfàní ìwọ tó o bá ń wò pé ẹ wọn ò gbọ́ English, wọn láwọn agbésùmọ̀mí ń gbọ́ English o. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n lọ English, ṣé wọ́n ka English school ni, àbí wọ́n rí tíṣà kọ́ wọ́n bẹ̀ ni? Wọn ò lọ yunifásitì, ṣùgbọ́n wọ́n kàwé ju ẹni tó lọ yunifásitì lọ. Ó jẹ́ kó yé wa pé kò sédè tí wọn ò sọ. Ó lákọ̀ọ́kọ́ èdè Gẹ̀ẹ́sì ló fi bẹ̀rẹ̀ pẹ̀lú òun, lẹ́yìn náà wọ́n wá dá padà sí Haúsá. Lẹ́yìn ìgbà tóun bá ti wá sọ pé òun ò gbọ́, wọ́n ṣe èbó mi ò gbọ́, ẹ̀dẹ̀mọ̀ pẹ́ ní ṣe èbó ńlẹ̀ àná ni ó tu. Wọ́n tún ṣèdè Haúsá wọn, òun ò gbọ́. Ẹ mọ tó shock òun, wọ́n tún yí èdè sí èdè Yorùbá. Ìṣọ́kì bó ṣe shock yín ló shock èmi náà. Ó ní kóhun tó sọjí, wọ́n ti yí èdè sí èdè Yorùbá láti lè má fi bóun sọ̀rọ̀. Tó bá sọ pé ò gbé èbó, ò gbọ́ Haúsá, ọ̀ sá gbọ́ Yorùbá. Ó lóun sì ń jẹ́ kó yé mọ̀ pé òun ò ní kọ́bọ̀ tó yọ, òun ò tiẹ̀ níye yẹn lọ́wọ́. Ó ní kódà ìwọ̀nba tóun ní lòun àtàwọn ọmọ tó kù làwọn fi ń jẹun. Ìwọ̀nba tóun tiẹ̀ tún gádà lòun àtàwọn ọmọ tó kù fi ń survive. Ẹ dákun. Ó ní òun ò ní nǹkan kan lọ́wọ́, kí ni kẹ́ fẹ́ kóun ṣe? Àfáà tó wá sọ ó ní ṣe fẹ́ gbọ́, nígbà tó máa wọlé wá, ó ní wẹ́rẹ́ ni wọ́n tiẹ̀ bú ẹnikẹ́ni gbọ́. Àgbẹ̀ tó wá ní ìmáàmù, àgbẹ̀ ni, ẹ má dẹ̀ ń tàn yín. Ṣé wá rí security ti jẹ́ kí bàbá yìí má lè lọ sí oko mọ́ látìgbà tó ti dé Ìlọrin. Ìgbà tó jẹ́ wípé wàhálà wàhálà ni, bàbá yìí tún wá nọ́ọ̀sì àrùn. Ṣe ni owó tó bá tún rí náà ó tún fi ń ra oògùn. Ẹ wò ó, ẹ̀yin ìjọba wa, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ọ̀rọ̀ yìí kíní tí ń pọ̀ jù, ó ń pọ̀ jù. Kò dóyìí ká ní kò dóyìí, eléyìí tí ń kọjá size. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ara ta fi ń pariwo nìyẹn o. Wípé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa bó, ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. A ó máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó wá lá ò ní dé, òun lá ò ní dé bá, ó dàbọ̀.